Ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibi tí ẹ bá ti láǹfààní láti máa gbọ́ wá, láti máa wò wá ní ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ ló ń dé sétí ìgbọ̀nyín. Ká tó mú ìròyìn àpapọ̀ náà wá sí etí ìgbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Ẹni tí ń ṣe abẹnugan ilé ìgbìmọ̀ aṣòfin àgbà lórílẹ̀‐èdè Nàìjíríà ló ti sọ di mímọ̀ wípé ìṣọ̀kan kò ní wáyé láàrin àwọn ẹgbẹ́ òṣèlú alátakò. Àjọ tó ń rí sí ìrìn àjò àwọn ènìyàn sí ilẹ̀ mímọ́ Hajj ni wọ́n ti sọ di mímọ̀ pé ìpele àkọ́kọ́ àwọn arìnrìn-àjò náà ni wọ́n ti darí dé sórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ ààrẹ fún ẹgbẹ́ àwọn amòfin lórílẹ̀‐èdè Nàìjíríà ló ti sọ di mímọ̀ pé orílẹ̀‐èdè Nàìjíríà ṣì ní ọ̀nà jíjìn láti rìn nípa ti ẹgbẹ́ òṣèlú ìṣèjọba àwarawa. Bákan náà, ẹni tí ó ti fi ìgbà kan rí jẹ́ ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà Jonathan ló ti tako ìròyìn kan wípé òun ti kéde àti díje dupò níbi ètò ìdìbò ọdún 2027. Mọ̀lẹ́bí Abíọ́lá ni wọ́n ti ké gbàjarè nígbà tí wọ́n pè fún owó gbèsè tí ìjọba jẹ MKO Abíọ́lá. Lẹ́ka ìròyìn eré ìdárayá, aṣọ́lé fún ikọ̀ agbábọ́ọ̀lù obìnrin torílẹ̀-èdè Nàìjíríà ni yóò máa fi ikọ̀ agbábọ́ọ̀lù Paris FC sílẹ̀. Ìròyìn àpapọ̀ náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójókòó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà nìkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí ní orúkọ tèmi. Ẹni tí ń ṣe abẹnugan ilé-ìgbìmọ̀ aṣòfin àgbà lórílẹ̀‐èdè Nàìjíríà Godswill Akpabio ló ti fọjọ́ Ẹtì Friday àná sọ di mímọ̀ wípé àwọn ẹgbẹ́ òṣèlú alátakò ni wọn kò ní ní ìṣọ̀kan tí wọ́n bá ń tẹ̀síwájú àti máa bu ẹnu àtẹ́ lu ìṣèjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Akpabio, ẹni tó sọ eléyìí di mímọ̀ níbi tó ti lọ ṣe aṣọ lójú eégún àkànṣe iṣẹ́ kan ní ìlú Àbújá. Níbẹ̀ ló ti sọ di mímọ̀ pé àwọn ènìyàn bíi ẹgbẹ́ òṣèlú PDP ni wọ́n wá síbi ayẹyẹ náà, níbi tá a ti rí gómìnà náà ní ìpínlẹ̀ Èkìtì Ayọ̀ Fáyọ̀ṣe. Níbẹ̀ ni ẹni tí ń ṣe abẹnugan ilé-ìgbìmọ̀ aṣòfin Godswill Akpabio ti sọ di mímọ̀ wípé òun yóò tọ́ka sí ọ̀rọ̀ tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu sọ lásìkò tó ṣàbẹ̀wò sí àwọn ọmọ ilé-ìgbìmọ̀ aṣòfin méjèèjì lórílẹ̀‐èdè Nàìjíríà, wípé òun kò ní bá àwọn ẹgbẹ́ òṣèlú alátakò tó inú ilé wọn, àti wípé inú òun dùn bí wọ́n ṣe ń kojú ìṣòro lásìkò yìí. Eléyìí ni Akpabio tún fi wá sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé eléyìí jẹ́ ọ̀rọ̀ kan tó yẹ kí àwọn ẹgbẹ́ òṣèlú alátakò lọ ronú sí láti lè ṣe àtúnṣe sí ìṣòro tí wọ́n kojú lásìkò yìí. Bákan náà ló sọ di mímọ̀ fún wọn pé tí wọ́n bá ń tẹ̀síwájú àti máa bẹnu àtẹ́ lu ìṣèjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu, wọn kò ní ní ìṣọ̀kan láàrin ara wọn. Àjọ tó ń rí sí ìrìn àjò àwọn ènìyàn lọ sí ilẹ̀ mímọ́ NAHCON ni wọ́n ti kéde rẹ̀ wípé ìpele àkọ́kọ́ àwọn arìnrìn àjò ni wọ́n ti padà sí orílẹ̀-èdè Nàìjíríà láti orílẹ̀-èdè Saudi Arabia. Wọ́n sọ di mímọ̀ pé àwọn arìnrìn àjò 1,310 ni wọ́n ti darí dé nínú ọkọ̀ òfurufú mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ láti ìlú Jeddah, Saudi Arabia, gẹ́gẹ́ bí àtẹ̀jáde náà ti ṣe fi léde. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ di mímọ̀ wípé àwọn aráabí yìí ni wọ́n gúnlẹ̀ sí orí ni wọ́n fi ìlú Jeddah sílẹ̀ ní nǹkan bíi aago 10 kù ìṣẹ́jú 15 kólù nígbà tí wọ́n dé sí orílẹ̀-èdè Nàìjíríà nínú ọkọ̀ òfurufú méjì. Àwọn abala àkọ́kọ́ sí ìlú Àbújá ní nǹkan bíi aago 1 kọjá ìṣẹ́jú 12. Bákan náà ni wọ́n sọ di mímọ̀ pé àwọn ènìyàn tí wọ́n jẹ́ 63,000 tí wọ́n lọ kópa níbi ìrìn ètò Hajj ọdún 2025 ni wọn yóò máa padà láyọ̀ àti àlàáfíà. Ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ ààrẹ fún àjọ àwọn onímọ̀ òfin ní orílẹ̀-èdè Nàìjíríà, Olisa Agbakoba, ni ó ti sọ di mímọ̀ pé orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n sì ní ìrìn àjò tó jìn láti rìn nípa ti ṣíṣe àṣeyọrí nípa ti ẹgbẹ́ òṣèlú lóríṣiríṣi ti ìṣèjọba àwarawa. Agbakoba, ẹni tó sọ eléyìí di mímọ̀ nínú àtẹ̀jáde nígbà tí ó fi ara hàn lórí ètò amóhùnmáwòrán kan lọ́jọ́ Ẹtì Friday àná, ló ti sọ di mímọ̀ pé ó yẹ ká gbóríyìn fún orílẹ̀-èdè Nàìjíríà látàrí bí wọ́n ṣe ṣe ìṣèjọba àwarawa.
Fún ọdún 26 láì fi ààyè gba ẹgbẹ́ ìṣèjọba ológun láti sọ wípé àwọn fẹ́ wá sí ipò náà. Gẹ́gẹ́ bó ti ṣe wá sọ di mímọ̀ wípé níbi tí ọ̀rọ̀ dé dúró yìí, èyí tí àwọn ènìyàn kan fẹ́ darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú tó wà ní ipò lásìkò yìí, eléyìí ni yóò fi ààyè sílẹ̀ fún ìṣèjọba àwarawa ẹlẹ́gbẹ́ òṣèlú onírúurú. Gẹ́gẹ́ bí ó ti ṣe wá sọ di mímọ̀ sí iwájú wípé ohun tí ó kàn lásìkò yìí. Ẹni tí ó ti fi ìgbà kan rí jẹ́ ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, Goodluck Ebele Jonathan, ni ó ti sọ di mímọ̀ pé òun kò mọ̀ sí ọ̀rọ̀ kan tí wọ́n fi sí ojú òpó Instagram rẹ̀ wípé òun ti ń gbáradì láti kópa níbi ètò ìdìbò ọdún 2027 ní orílẹ̀‐èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe fi ọ̀rọ̀ yìí léde lórúkọ rẹ̀ lójú òpó ayélujára, èyí tó mú kí àwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà máa bu ẹnu àtẹ́lu ìṣèjọba tó wà ní ipò lásìkò yìí, tí wọ́n sì ń sọ di mímọ̀ pé wọ́n ń gbìyànjú láti máa sùn lórí ìdúró. Eléyìí ni wọ́n fi wá ń rọ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wípé ẹ jẹ́ ká yan adarí gidi ní ọdún 2027. Níbàámu ọ̀rọ̀ yìí ni wọ́n ti rí ọ̀rọ̀ kan tí ẹni tí ń ṣe ààrẹ àná Jonathan tí ó fi sí ojú òpó wípé òun ń gbáradì láti kópa níbi ètò ìdìbò ọdún 2027. Gẹ́gẹ́ bí ẹni tí ń ṣe Jonathan ti ṣe wá fi ọ̀rọ̀ náà léde wípé eléyìí kò jẹ́ òtítọ́ àti wípé òun kò bọ ọwọ́ pẹ̀lú ẹni tí ń ṣe ààrẹ orílẹ̀-èdè Amẹ́ríkà Donald Trump, àti wípé ẹ̀rọ ìmọ̀ ẹ̀rọ AI ni wọ́n fi ṣe nǹkan wọ̀nyí. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ pé kò sóhun tí yóò jọ wípé òun fẹ́ kópa níbi ètò ìdìbò náà. Ẹbí olóògbé olóyè Moshood Abiola ni wọ́n ti ń pè fún sísan owó àjẹ́lẹ̀ gbèsè tó tó bílíọ̀nù 45 náírà tí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà jẹ olóògbé náà. Eléyìí ló jẹyọ lẹ́yìn ìpè kan èyí tí ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ gómìnà ní ìpínlẹ̀ Jigawa, Sule Lamido, fi rawọ́ ẹ̀bẹ̀ sí ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti san owó yìí fún mọ̀lẹ́bí MKO Abiola. Gẹ́gẹ́ bí Lamido ti ṣe sọ di mímọ̀ wípé owó yìí ní àwọn ìjọba ìgbà náà ni wọ́n jẹ Abiola tí wọ́n kọ̀ láti san owó náà. Ẹni tó sọ di mímọ̀ ní ìlú Àbújá nínú oṣù karùn-ún níbi tó ti ṣe ìfilọ́lẹ̀ ìwé rẹ̀, níbẹ̀ ni ó ti sọ di mímọ̀ wípé kó tó di wípé olóògbé náà jáde kúrò láyé ní ọdún 1994, àsìkò tí òun ṣe àbẹ̀wò sí ilé rẹ̀ ni ó mẹ́nuba ọ̀rọ̀ owó yìí tí òun sì lè fi ìdí rẹ̀ múlẹ̀. Gẹ́gẹ́ bí ó ṣe wá sọ di mímọ̀ wípé àtìgbà náà ni wọn kò yà sí ọ̀rọ̀ yìí, òun wá fẹ́ fi àkókò yìí rọ ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà láti tètè san owó yìí. Bákan náà ni ẹni tí ń ṣe ààrẹ ọ̀nà Kakanfò Ìbà Gani Adams, ẹni tó sọ ọ̀rọ̀ di mímọ̀ fún àwọn ìwé ìròyìn, rọ ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti gbé ìgbésẹ̀ ọlọ́gbọ́n lórí ọ̀rọ̀ àjẹ́lẹ̀ gbèsè tí ìjọba àpapọ̀ jẹ ìdílé Abíọ́lá. Lẹ́ka ìròyìn eré ìdárayá, aṣọ́lé fún ikọ̀ agbábọ́ọ̀lù obìnrin orílẹ̀-èdè Nàìjíríà Chiamaka Nnadozie ni wọ́n ti sọ di mímọ̀ pé yóò máa fi inú ikọ̀ agbábọ́ọ̀lù Paris FC sílẹ̀ gẹ́gẹ́ bí wọ́n ti ṣe kéde ìlọ́kúrò rẹ̀ nínú ikọ̀ agbábọ́ọ̀lù náà lásìkò yìí. Bí ẹ kò bá gbàgbé wípé aṣọ́lé náà ni ó darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Paris FC látinú ikọ̀ agbábọ́ọ̀lù Rivers Angels ní ọdún 2025. Chiamaka Nnadozie ni ó ti ṣe dáadáa fún ikọ̀ agbábọ́ọ̀lù Paris FC níbi tó ti láǹfààní láti gba àmì ẹ̀yẹ lóríṣiríṣi fún wọn, tí ó sì jẹ́ aṣọ́lé tó dára jù lásìkò yìí ní ilẹ̀ adúláwọ̀. Gẹ́gẹ́ bí wọ́n ti wá fi ọ̀rọ̀ léde láti fi dídágbére fún aṣọ́lé yìí ní ojú òpó ìkànnì ti Paris FC. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ pé ẹni yìí tí ń ṣe aṣọ́lé Chiamaka Nnadozie ni wọ́n ti sọ di mímọ̀ pé ó ṣeéṣe o kó lọ darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Everton lórílẹ̀‐èdè Gẹ̀ẹ́sì. Bí yóò ti mọ rèé fún ìròyìn àpapọ̀ láti ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ láńjẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ náà kò ní jù báyìí lọ. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn àpapọ̀ náà wá sí etí gbọ̀nyìn. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wa, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa láwọn máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàbìtì.
Audio Jungle.